Hi guys, welcome to Get Rebel Life TV. This is where we promote African culture, traditions, and religion. I thank you all for your support on this page. I thank you all for watching my videos. I thank you all for sharing my videos. So, mo kí ẹ̀yin brother mi àtẹ̀yin sister mi káàkiri àgbáláyé. Lórí ètò Get a Better Life TV náà ni ẹ wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfẹ́ tí ẹ fi ń wọ̀n sí wa. Ìfẹ́ tẹ́ ẹ ní sí ìṣẹ̀ṣe náà ni ẹ̀ ń fi ń wọ̀n sí àwa tí a gbé ìpolongo ìṣẹ̀ṣe náà lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọ̀rọ̀ brother wa náà la ṣì ń bá káàkiri, tó jẹ́ wípé mo ti sọ fún yín pé update nípa ọ̀rọ̀ náà ni màá máa fi tó yín létí lóòrèkóòrè. Ẹ ti mọ̀ pé on the 4th and 5th ni wọ́n tún sún ẹjọ́ náà sí, so a ṣì wà lẹ́nu ẹ̀. Ẹ ṣé púpọ̀. Ṣùgbọ́n nínú fídíò yìí, mo kàn tún fẹ́ jẹ́ ká tiẹ̀ tún fi fídíò yìí ká tún fi kọ́ ara wa lẹ́kọ̀ọ́ àti pé ká tún fi send message sí àwọn ẹlẹ́sìn kejì wọ̀nyí tí wọ́n fẹ́ máa dàbí pé wọ́n fẹ́ máa tẹ ojú ìṣẹ̀ṣe ẹ̀sìn àbáláyé wa mọ́lẹ̀. So ẹ ti mọ Ọba Solomon. Ọba Solomon jẹ́ èèyàn kan pàtó tí ó máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé èmi náà ti lọ ṣe interview fún wọn. So tẹ́ bá ti wo interview yẹn, mo máa bá yín fi link interview yẹn sí ìparí fídíò yìí tí à ń pè ní end screen. So ó ní nǹkan tó Ọba Solomon sọ tí mo tẹ̀ fẹ́ ká kọ́kọ́ gbọ́, nítorí tí ọ̀rọ̀ bá tiẹ̀ dùn lọ lẹ́nu irú àwa yìí, ọ̀rọ̀ máa tún dùn lẹ́nu àwọn èèyàn míì. So ọ̀rọ̀ ọlọ́gbọ́n òun ló máa ń jọra wọn, ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń jọra wọn. So gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi àwọn nǹkan tá a ti máa ń sọ lórí ètò yìí, ẹ jẹ́ ká tiẹ̀ tó gbọ́ ọ̀rọ̀ tí Ọba Solomon sọ, ká gbọ́, kẹ́yìn náà máa fi mọ̀ pé nǹkan tí Ọba Solomon ń sọ yìí, nǹkan gangan tó wà ní ọkàn gbogbo àwa Yorùbá àbí àwa èèyàn tá a nífẹ̀ẹ́ sí, àbí àwa tá a nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe káàkiri àgbáláyé. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Ọba Solomon sọ, kí n padà wá, kémi náà wá fún ní ẹ kémi náà wá fi kún ọ̀rọ̀ náà. Ó yá, ẹ gbọ́.
Àfáà Ìlọrin, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé tí àwọn ọlọ́sùn nísìn tó bá kó ní Ìlọrin, ṣé àwọn mùsùlùmí náà, ṣé wọ́n máa kó ní ìlú Ọ̀ṣun, ní Ọ̀ṣun? Ṣé wọn ò ní kírun lọ́ṣun mọ́ nígbà tó bá sọ pé kó má ṣe ìṣẹ̀ṣe ní Ìlọrin? Ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò ní sí ní Ọ̀ṣun mọ́? Ṣé wọ́n máa kó lọ́ṣun? Ṣé àwọn mùsùlùmí, ṣé wọ́n máa kó nílé Ifẹ̀? Torí ìlú méjì yẹn, ìlú erúmọlẹ̀ ni o, ìlú ìbílẹ̀ ni, ìlú òòṣà ni. Ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò ní kírun nílé Ifẹ̀ mọ́? Ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò ní kírun lọ́sọ̀ọ́ mọ́, Ọ̀ṣun mọ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló ràn yín ní gbogbo oko tẹ́ ń ṣe yìí? Ẹ ti bà ayé jẹ́, ẹ ti jẹ́ kí Islam hàn sí àwọn ènìyàn, ẹ ti bà Islam jẹ́ tán.
Ẹ káàbọ̀ padà. Ṣẹ̀dẹ̀ tí wàá gbọ́ nǹkan tí Ọba Solomon sọ báyìí? Ṣe rí ọ̀rọ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó máa ń wà ní ọkàn mi gbogbo ìgbà. Mo máa ń rò ó pé irú ẹ̀dá wo ni ẹ̀dá tí àwa Yorùbá jẹ́ ná? Ẹ̀dá dáadáa la jẹ́ o, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ẹ̀sìn ó ti bò wọ́n lójú láti lè jẹ́ kán mọ ìpilẹ̀ṣẹ̀ wọn, láti lè jẹ́ kán mọ ibi tí wọ́n wà, ibi ta ní ìran wo ni wọ́n ti wá. Ẹ̀sìn tí ò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan tí àwọn baba ńlá baba ńlá baba ńlá yín ṣe tí wọ́n fi tẹ ilẹ̀ oníkálukú dó, tẹ̀yin wá jáde tẹ́ wá sọ wípé ẹ mọ ẹ̀sìn náà mọ́. Ṣé wá rí kan tó Ọba Solomon sọ ń sìn? Mo máa ń wá sí Ilé Ifẹ̀ dáadáa, mo dẹ̀ máa ń lọ sí Ọ̀ṣun. Lóòótọ́ ni wípé tẹ́ bá dé Ilé Ifẹ̀, ẹ máa rí mọ́ṣáláṣí káàkiri. Ilé Ifẹ̀ tá a dẹ̀ ń sọ yìí, ó jẹ́ ibùjókòó àwọn òrìṣà. 201 òrìṣà ló wà nílé Ifẹ̀ tí wọ́n ń bọ. Ilé Ifẹ̀ jẹ́ ilẹ̀ òòṣà. Àwọn baba ńlá wa, nígbà tí àwọn ẹ̀sìn wọ̀nyí dé, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, wọ́n kọ́ mọ́ṣáláṣí, wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn Kìrìsìtẹ́nì sí Ilé Ifẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ̀nyí, wọn kì í fi gbogbo ara ń bá ìṣẹ̀ṣe ń fa wàhálà tó yẹn, ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn tó kù yìí, bíi pé kán sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́bọ lónìí, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ìṣẹ̀ṣe ò sọ wípé wọn kì í ṣe ẹlẹ́bọ. Ẹlẹ́bọ ni wá ní oníṣẹ̀ṣe o, ẹlẹ́bọ, àbí kán sọ pé àwọn olóòṣà. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, àwọn olóòṣà ni ìṣẹ̀ṣe jẹ́, ṣùgbọ́n ẹnu àbùkù tí wọ́n fi ń sọ, ẹnu bíi pé tóyìnbó ń pè ní mockery, Tí wọ́n fi ń sọ òun làwa ń sọ̀rọ̀ nípa. Wọ́n the way tí wọ́n ṣe ń portray ẹ̀ bíi pé àwọn tó ń ṣe nǹkan, àwọn nǹkan tó ń ṣe nǹkan aburú àbáwọn tó ń ṣe nǹkan tí ò ṣe é gbọ́ sétí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń gbé kalẹ̀ tí wọ́n bá fẹ́ sọ, tó dẹ̀ dàbí pé ó ń dàbí nǹkan àbùkù sí ìlànà àwọn baba ńlá wa. Tẹ́ bá dé Ọọ̀ni of Ifẹ̀ Palace lónìí, ẹ máa rí mọ́ṣáláṣí Central Mosque tó wà níwájú ibẹ̀. Kò sí olóòṣà kankan tó sọ wípé ilé ò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá di ti Ìlọrin, tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, ibẹ̀ lẹ ti máa máa rí àwọn mùsùlùmí kọ̀ọ̀kan. Àwa gbà pé kò ń ṣe gbogbo mùsùlùmí ló ń ṣe bẹ́ẹ̀ nílọrin. Àwa gbà bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ pé kò ń ṣe gbogbo mùsùlùmí ló ń ṣe bẹ́ẹ̀ nílọrin, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà nínú wọn tó jẹ́ pé tó bá ti rí olóòṣà báyìí, bíi pé kán máa ó yá, àlè fún yín láàyè láti ṣe nǹkan bí báyìí o, ó yá, àgbẹ̀ àfẹ́kẹ́ ṣe nǹkan ìṣẹ̀ṣe ní bí báyìí bọ́, ẹ lè lọ sí ilẹ̀ tó jẹ́ ilẹ̀ òòṣà láti kọ́ mọ́ṣáláṣí síbẹ̀, tí ò dẹ̀ sẹ́ni tó yọ yín lẹ́nu, tí ò sẹ́ni tó fún yín, tí ò sẹ́ni tó dà yín láàmú. Ṣé ẹ ti wá rí báyìí pé ta lẹ́ni gangan tó ń fa wàhálà ẹ̀sìn ní Nàìjíríà? Gbogbo àwọn èèyàn ti mọ̀ ń sìn pé àwọn gangan tó ń fa, because secular country ní Nàìjíríà, ẹ̀sìn tó bá wù wá la lè ṣe. Nàìjíríà kì í ṣe country ẹlẹ́sìn kan. Kò sí ilẹ̀ tó ti ní Nàìjíríà tá a wà lónìí o. Ìwọ tó bá jẹ́ lẹ́sìn kan tó bá wù ẹ́ ló lè ẹ̀sìn tó bá wù ẹ́ ló lè ṣe ní Nàìjíríà. So nílẹ̀ wa, ẹ̀sìn tó bá wù èèyàn lèèyàn lè ṣe. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa pé àwọn ẹlẹ́sìn Ìsìláàmù, wọn ò fẹ́ kí àwọn oníṣẹ̀ṣe kọ́ ṣe ìṣẹ̀ṣe wọn ní ilẹ̀ wọn, ṣùgbọ́n àwọn lè wá kọ́ mọ́ṣáláṣí sí ilẹ̀ ìṣẹ̀ṣe. Ṣe àbẹ́ẹ̀ ti rí báyìí? So ẹ jẹ́ kí n tún play ọ̀rọ̀ ọba Solomon fún yín kẹ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, kẹ́ lè mọ̀ wípé ọba Solomon ó jẹ́ èèyàn kan tó máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Tẹ́ bá tẹ́tí sí ọ̀rọ̀ ọba Solomon dáadáa, máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu ẹ. Jẹ́ ká tún gbọ́.
Àfáà Ìlọrin, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé tí àwọn ọlọ́sùn nísìn tó bá kó ní Ìlọrin, ṣé àwọn mùsùlùmí náà, ṣé wọ́n máa kó ní ìlú Ọ̀ṣun, ní Ọ̀ṣun? Ṣé wọn ò ní kírun lọ́ṣun mọ́ nígbà tó bá sọ pé kó má ṣe ìṣẹ̀ṣe ní Ìlọrin? Ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò ní sí ní Ọ̀ṣun mọ́? Ṣé wọ́n máa kó lọ́ṣun? Ṣé àwọn mùsùlùmí, ṣé wọ́n máa kó nílé Ifẹ̀? Torí ìlú méjì yẹn, ìlú erúmọlẹ̀ ni o, ìlú ìbílẹ̀ ni, ìlú òòṣà ni. Ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò ní kírun nílé Ifẹ̀ mọ́? Ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò ní kírun lọ́sọ̀ọ́ mọ́, Ọ̀ṣun mọ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló ràn yín ní gbogbo oko tẹ́ ń ṣe yìí? Ẹ ti bà ayé jẹ́, ẹ ti jẹ́ kí Islam hàn sí àwọn ènìyàn, ẹ ti bà Islam jẹ́ tán.
So ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, nǹkan tí mo kàn ní kí n fi tó yín létí lílé yìí, ká fi máa rán wa létí wípé nǹkan tí àwọn ẹlẹ́sìn wọ̀nyí ń ṣe fún ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀ ni ó wà káàkiri tí gbogbo wa ti tá ti document sílẹ̀. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, wọ́n máa máa rí. Nǹkan tí mo ní kí n sọ fún yín lélẹ̀. Ẹ ṣé gan o, ẹ kú ìfẹ́ tẹ́ fi ń lò fún wa o. Thank you and get a better life.